Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede ìmọ̀ máa sílé àwòṣífìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀rùn, tó bá máa lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede ìmọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyé, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV, wípé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025, ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19th April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4, ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a yòó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ òṣìlẹ̀. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí àkárí o.
Lísàbí o, déédéé wá, ẹ jẹ́ ká rebẹ̀ ká lọ rántí akọgun. Ó dìgbò Lísàbí o, déédéé wá, ẹ jẹ́ ká rebẹ̀ ká lọ rántí akọgun. Ká regbó Lísàbí o, déédéé wá, ẹ jẹ́ ká rebẹ̀ ká lọ rántí akọgun. Ó dìgbò Lísàbí o, déédéé wá, ẹ jẹ́ ká rebẹ̀ ká lọ rántí akọgun. Lísàbí á gbé wa o.
Ẹ̀gbá mọ́ ìlú sàbí ọmọrò lọ́ta. Ọmọ Olúgbọ́njọ́ bí. Ọmọ Olúgbọ́njọ́ bí ọmọ akéètì mú mi kíkan kíkan wóró ìyogun bára fagbẹ́.
Ó Ẹ̀gbá nù.
Ẹ̀gbá ló láké.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni bàbá yín ló lolúmọ.
Òṣìrọ́ mbẹ̀.
Ọmọ òsílẹ̀kùn palẹ̀kùn dé.
Kí.
Ọmọ orò tí dùn, ọmọ orò tí kùn yùmùyùmù, ọmọ Olúgbọ́njọ́ bí ọmọ akéètì mú mi kíkan kíkan.
Ṣọ́ ń gbọ́.
Ǹjẹ́ ó délẹ̀ kínní?
Ee.
Mo pé kán wá fòrò bàbá tó bí ọ̀ràn nínú ilé bàbá rẹ̀.
Jọ.
Wọ́n ní nkúnyẹn lẹ́bẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni wọ́n ní roka kan mi níjọ.
Òṣìrọ́ mbẹ̀.
Mo kúnyẹn lẹ́bẹ̀ẹ́ tán, bẹ́ẹ̀ ni mo roka kan mi níjọ. Kàkà kan fòrò yíyan ní pẹlẹbẹ gíná múlẹ̀ lọ́wọ́ lé bàbá rẹ̀.
Ṣọ́ gbọ́ bá wọn.
Ìgbà tó jẹ́ lẹ́ẹ̀kejì kan ẹ̀wẹ̀wẹ̀.
O.
Mo pé wọ́n wá fòrò bá bàbá tó bí ọ̀ràn mílíà bíláàkì.
Ṣé fi hàn ọ́?
Wọ́n ní kúnyán lẹ́bẹ̀, wọ́n ní ìrókà kan mi níjọ náà ni. Mo kúnyán lẹ́bẹ̀ o, mo sì rókà kan mi níjọ.
Ìyẹn ṣe dà.
Kàkà kí wọ́n fòrò ìran mi lé yín.
Ee.
Pẹlẹbẹ kí bàbá yín gbélé lọ́wọ́ lé bàbá rẹ̀. Ìgbà tó wá jẹ́ lẹ́ẹ̀kẹta ẹ̀wẹ̀wẹ̀.
Tàǹtàgbá.
Sọmọ pé wọ́n ti ní nkúnyán lẹ́bẹ̀, wọ́n ti ní ìrókà kan mi níjọ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ilé bàbá tó bí ọlọ́mọ tán mú pẹ̀lẹ́bẹ̀ kílé lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó jẹ́ lẹ́ẹ̀kẹta.
Ébà.
Wọ́n wá ní túkúnyán.
Ó.
Wọ́n ní ìrókà kan mi níjọ. Mo gúnyán ń tán, bẹ́ẹ̀ ni mo roka kan mi níjọ kan tó fòrò ìran mi lé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀gbá mọ́ ìlú sàbí ọmọrò tí dùn, ọmọrò tí kùn yìí.
Ó ṣọ̀ ń gbọ́ bá wọn ni.
Àṣẹ yúmùyúmù lóró ń kẹnu lé.
Bí ti dùnú.
Àṣẹ nàmú lóró okun.
Ó.
Ọmọrò tí pagi, ọmọrò tí pọ̀pẹ̀.
Kùn.
Ọmọrò tí pagbá gúdá ṣe bó gbọ́ bí mo ti ń porí kí bàbá rẹ̀ bá wà níbẹ̀ ń ọmọ bàbá láyé rí.
Báwa.
Ọmọrò tí dún, ọmọrò tí kùn yùmù.
Ébà.
Ọmọ ọjọ́ làpá. Ọmọ kámọ́ ń jílógún.
Ó nù.
Ọmọ èrè máa fà o.
Bá ń pè é.
Ọ̀sán òun lérè ń rìn nínú ilé bàbá rẹ̀ alẹ́ torí ń lọ káfí ikọ́ mọ̀ yẹn.
Àkíkà.
Ọmọ kámọ́ndínlógún ilẹ̀ ọ̀kàrẹ̀ ọmọèrè mọ́fà.
Ó ní.
Bàbá ròde àtọrọ aṣọ.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn tí ròde a sì tọrọ ẹ̀wù.
Àkí.
Èmi ò rí èèyàn tí ó tọrọ ejò mú ròde lé bàbá tó bí ọlọ́mọ ọmọ kámọ́ndínlógún ọ̀kàrẹ̀ ọmọèrè mọ́fà.
Láì ṣe yùn.
Ǹjẹ́ má ti ṣe ní mọ́kà náà ṣe nínú ilé bàbá rẹ̀ lóde tẹ̀gbá lákì.
Sọ gbọ́ bá wọn.
Ẹni ó bá rí ọ bí má ti ṣe ní mọ́kà náà ṣe nínú ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ.
Tó béèrè wò. Ee.
Wọ́n mú mi sẹ́mi sẹ́mi ò ẹ̀yà sí mọ́ mọ́dọ̀.
Tọ́lọ̀ ń dá síbẹ̀ òun.
Wọ́n bá gàrà fámọ́kà ẹ̀yà mọ́ bolúmọ́.
Tọ́lọ̀ ń fún yín.
Ogun òjàjàjà kókó wọn lóde tẹ̀gbárí.
Láì.
Olúmọ ń bẹ ń bẹ.
Digbí.
Ojú ò bá ti tolúmọ lóde bàbá rẹ̀ ojú òní tí wọ́n lé òde tẹ̀gbá láké nínú ilé yìí.
Ó ìgbádùn ẹ̀dẹ́.
Báwa dákun.
Dákun.
Ohun gbogbo tó jẹ́ ti àṣà àti ìṣe wa ni gómìnà tún ṣe ní gbogbo ìgbà. Mo gbà ládùúrà wípé àwọn alálẹ̀ Ẹ̀gbá wọn ò ní fi yín sílẹ̀ o. Àti gómìnà wa, ẹ káàbọ̀ sáàárín wa, ẹ kú gbogbo ìgbà, ẹ kú ìbáwa tọ́jú àṣà àti ìṣe. Elédùmarè á máa wà pẹ̀lú yín. Bẹ́ẹ̀ tí ń gbèrò wípé kí ìpínlẹ̀ Ògùn túbọ̀ máa tẹ̀síwájú, bẹ́ẹ̀ náà ló máa máa rí. Àsìkò tí á túbọ̀ máa tù wá lára. Eku á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ, ọmọ èèyàn á máa fọhùn bí èèyàn. Bẹ́ẹ̀ ti kò láyọ̀, ẹ̀ sọ̀ láyọ̀ àti àlàáfíà láṣẹ Elédùmarè.
His Excellency, our former president, the Balogun Owu, Baba of Africa, Chief Olusegun Obasanjo, GCFR, and his very amiable wife, Chief Mrs. Bola Obasanjo. Excellency, First Lady of the State and my wife, Mrs. Bambi Abiodun. Excellency, the Deputy Governor of the State, the Speaker of the Ogun State of Assembly, our past governors of the state that are here present, President Baba Akinrogun Olusegun, Excellency, Senator Ibikunle Amosun and his wife, Olufunso Amosun. Permit me to use the senator representing Ogun Central Senatorial District, Senator Shuaib Amosun, as a point of courtesy to all members of the National Assembly that are here present, the Secretary of the State Government, the Head of Service, my Chief of Staff, Honorable Ladi Adebutu, members of the Ogun State Executive Council, permit me to use the Honorable Commissioner for Culture and Tourism as a point of courtesy to all the members of the Ogun State Executive Council, all members of the Ogun State House of Assembly who are present, all the council chairmen who are present, particularly the council chairman of Abeokuta South and Abeokuta North. His Royal Majesty, our revered Kabiyesi, The Alake and Paramount Ruler of Egbaland and his Olori, Oba Dr. Adedotun Aremu Gbadebo and Olori Olatokunbo Gbadebo. Deputy Chairman, all our distinguished and eminent royal fathers that have come from all the nooks and crannies of Egbaland, permit me to appreciate and recognize His Excellency, the former Nigerian Commissioner to the United Kingdom, Honorable Sharafa Tunji Ishola, the Chairman of the Civil Service Commission, Engineer Tokunbo Odebunmi, who is part of this planning committee, all our ASPA speakers, former SSGs, all our Egba High Chiefs and Baales here present, all members of various groups and associations, our son of the soil, who is now the Director General of the National Sports Commission, all other eminent and esteemed sons and daughters of Egbaland, members of the press, ladies and gentlemen. Bye, see you. Bye, see you. Ní Ìjẹ̀bú, a máa ń kọrin kan, a máa ń sọ pé a máa ń kọrin, a máa ní èyí máa dùn tó ee, èyí máa dùn tó ee, èyí máa dùn tó. Tàlákẹ́lẹ́ léyìí o, ayé mi o, èyí máa dùn tó. No, this is indeed a very beautiful and colorful occasion. In my opinion, this is the best of the best of the Lisabi Day celebration. This is the absolute best, absolute best. I can see all our high chiefs. I can see Kabiyesi himself looking like Lisabi himself. I can see all our women and all our men very beautifully dressed and adorned. Kabiyesi, congratulations. Today's event stands as a glowing tribute to Lisabi Agbongbo Akala, the revered progenitor of the Egba people. It marks yet another celebration of noble ancestry, rich culture and heritage, and the exceptional values of a remarkable people, the Egbas. Honoring a national hero of Lisabi stature is without a doubt a source of immense pride for a people deeply conscious of their historical roots. I'd like to extend my heart congratulations to our revered Kabiyesi, His Royal Majesty, Ọba Dr. Adedotun Aremu Gbadebo, CFR, the Alake and Paramount Ruler of the entire Egbaland. I want to thank Kabiyesi for his fatherly guidance and his tireless commitment to preserving the grandeur and essence of this beautiful and monumental event. Like I said earlier, so this is pushing the bar and raising the bar. My commendation also goes to all our royal fathers in Egbaland, the Council of High Chiefs, the Baales of Egba communities, and every son and daughter of Egbaland. I'd like to equally applaud, of course, the planning committee And all those who have contributed in every way to the successful hosting of yet another truly noble and remarkable festival. Distinguished ladies and gentlemen, it has rightly been said that unhappy is the land that has no heroes, and even more unhappy is the one that forgets them. A sentiment originally expressed by someone. Lisabi in his time was a courageous advocate for self-determination and the political emancipation of Egba people. He embodied valor, discipline, visionary leadership, and patriotic zeal. These qualities indeed set him apart as a foundational figure in the pursuit of justice and liberty, values which remain indispensable for socio-economic development. Today, every Egba born proudly bears the title Omo Lisabi Agbongbo Akala, a testament to the enduring legacy of a man whose name will forever echo through the annals of history. This annual event is not just a celebration of Lisabi's patriotism and virtues, but also a powerful platform that projects the cultural richness and enduring values of the Egba people and, by extension, Ogun State to the wider world. As we honor the sacrifices and heroism of our forebears, we must recognize that their legacy is not merely to be admired, but it must be emulated. Their noble deeds should inspire us towards greater achievements, both individually and collectively. For us as a government, we recognize that Egba land holds a strategic position in the development trajectory of Ogun State. The history of the Egba is rich with tales of agricultural ingenuity, resilience, and innovation. It is this deep-rooted connection to the land that we seek to rekindle, particularly through the lens of sustainability and youth empowerment. In this regard, the theme of this year's festival, which is Back to Land, Potential for Food, Sustainability, and Youth Employment in Egbaland, is not only timely, but indeed visionary. It aligns seamlessly with President Bola Ahmed Tinubu's Renewed Hope agenda and initiative for agricultural and food sustainability. It also aligns with the Ogun State government on policy thrust, which prioritizes food security and youth engagement. This theme is a clarion call to action, a reminder that our fertile lands, if properly harnessed, can become a cornerstone of economic resilience. As the cultural historian and tourism advocate Otunba Segun Runsewe once remarked, culture is that oil that lubricates the engine of tourism and national development, unquote. By tapping into our cultural and cultural heritage, we pave the way for a future that is not only self-sustaining, but economically inclusive. Global tourism expert and consultant Dr. Talib Rifai stated, tourism is a force for peace, for understanding, and for economic progress. Cultural festivals like this, like Lisabi Day, not only preserve our heritage, but also will continue to attract cultural tourism, which drives local economies and empowers communities.
To this end, our administration is embarking on a massive renovation, restoration of all our rich cultural heritage sites across the state. Only last week, I visited Olumo Rock, and I was not pleased with what I saw, despite the fact that yearly over 20,000 people visit Olumo Rock yearly. I want to assure you that in the next few weeks, Olumo Rock will be wearing a befitting new look. We will continue to roll out initiatives that promote organic farming, agroecology, and community-based agricultural processes. These initiatives aim not only to boost food production, but also to generate employment and preserve our environment. Through strategic investments, we're empowering our youth, energizing rural communities as part of our broader commitment to growth and development. Furthermore, we have embarked on an aggressive infrastructural transformation. Today, every major highway entering Ogun State has been reconstructed. Every major highway entering Ogun State. We will also be paying attention to our rural roads, particularly roads that connect our farmlands to town. Our unwavering support for this Lisabi Festival is a reflection of our dedication to the successful execution of our Building Our Future Together agenda. It is our hope that this celebration will continue to serve as a unifying force, strengthening the bonds of peace, unity, and cooperation amongst all segments of the Egba Nation and Ogun State at large. As we celebrate today, I urge everyone to cherish the uniqueness of Lisabi Day, not merely as a cultural festivity, but as an opportunity to consolidate peaceful coexistence, uphold our shared values, and deepen our collective commitment to wholesome development. Before I conclude, I once again congratulate our revered Kabiyesi, His Royal Majesty, Oba Dr. Adedotun Gbadebo, CFR, on this very auspicious occasion. I want to appreciate him for the remarkable socio-economic transformation taking place in Abeokuta and across Egbaland during his reign. I also, only yesterday, we met with a private sector participant. We will be constructing a truly creative arts and entertainment village in Ogun State. It should be ready for commissioning in 90 days. I want to appreciate all our other Kabiyesi's and all those who have played a role in the successful celebration that we are all witnessing today. I want to thank all sons and daughters of Egbaland, both at home and in diaspora. Mo kí gbogbo yín, a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ń ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ o. I want to wish all of you a fulfilling and enjoyable celebration, and thank you all for listening to me. God bless you. Ìgbéga ìpínlẹ̀ Ògùn.
Ẹ̀gbá mọ́ ìlú sàbí ọmọrò lọ́ta. Ọmọ Olúgbọ́njọ́ bí. Ọmọ Olúgbọ́njọ́ bí ọmọ akéètì mú mi kíkan kíkan wóró ìyókùn bára fagbẹ́.
Ó Ẹ̀gbánu.
Ẹ̀gbá ló láké.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni bàbá yín ló lolúmọ.
Kò sí rọ́ńbẹ̀.
Ọmọ òsílẹ̀kùn palẹ̀kùn dé.
Kí.
Ọmọ orò tí dùn, ọmọ orò tí kùn yùmùyùmù. Ọmọ Olúgbọ́njọ́ bí ọmọ akéètì mú mi kíkan kíkan.
Ṣọ́ ń gbọ́.
Ǹjẹ́ ó délẹ̀ kínní?
Ee.
Mo pé kán wá fòrò bàbá tó bí ọ̀ràn nínú ilé bàbá rẹ̀.
Tọ́.
Wọ́n ní nkúnyẹn lẹ́bẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni wọ́n ní roka kan mi níjọ.
Kò sí rọ́ńbẹ̀.
Mo kúnyẹn lẹ́bẹ̀ẹ́ tán, bẹ́ẹ̀ ni mo roka kan mi níjọ. Kàkà kan fòrò yíyan ní pẹlẹbẹ gíná múlẹ̀ lọ́wọ́ lé bàbá rẹ̀.
Ṣọ́ gbọ́ bá wọn.
Ìgbà tó jẹ́ lẹ́ẹ̀kejì kan ẹ̀wẹ̀wẹ̀.
Ó.
Mo pé wọ́n wá fòrò bá bàbá tó bí ọ̀ràn mi lé abilá kí.
Ṣé fi hàn ọ́?
Wọ́n ní kúnyán lẹ́bẹ̀, wọ́n ní ìrókà kan mi níjọ náà ni. Mo kúnyán lẹ́bẹ̀ o, mo sì rókà kan mi níjọ.
Èèyàn ṣe dà.
Kàkà kí wọ́n fòrò ìran mi lé yín.
Ee.
Pẹlẹbẹ kí bàbá yín gbélé lọ́wọ́ lé bàbá rẹ̀.
Àá.
Ìgbà tó wá jẹ́ lẹ́ẹ̀kẹta ẹ̀wẹ̀wẹ̀.
Tàǹtàgbá.
Sọmọ pé wọ́n ti ní nkúnyán lẹ́bẹ̀, wọ́n ti ní ìrókà kan mi níjọ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ilé bàbá tó bí ọlọ́mọ tán mú pẹ̀lẹ́bẹ̀ gilé lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó jẹ́ lẹ́ẹ̀kẹta.
Ébà.
Wọ́n wá ní túkúnyán.
Ó ó.
Wọ́n ní ìrókà kan mi níjọ.
Tọ̀.
Mo gúnyán ń tán, bẹ́ẹ̀ ni mo roka kan mi níjọ kan tó fòrò ìran mi lé bàbá tó bí ọlọ́mọ ẹ̀gbá mọ́ ìlú sàbí ọmọrò tí dùn ọmọrò tí kùn yùmù.
Ó ṣọ̀ ń gbọ́ bá wọn ni.
Àṣẹ yùmùyùmù lóró ń kẹnu lẹ́yìn.
Bí ti dùnnú.
Àṣẹ nàmú lóró okun.
Ó.
Ọmọrò tí pagi, ọmọrò tí pọ̀pẹ̀.
Kùn.
Ọmọrò tí pagbá gúdá ṣe bó gbọ́ bí mo ti ń porí kí bàbá rẹ̀ bá wà níbẹ̀ ń ọmọ bàbá láyé rí.
Báwa.
Ọmọrò tí dún, ọmọrò tí kùn yùmù.
Ébà.
Ọmọ ọjọ́ làbà. Ọmọ kámọ́ ń jílógún.
Ó nù.
Ọmọ èrè máa fà o.
Pàǹpẹ́.
Ọ̀sán òun lérè ń rìn nínú ilé bàbá rẹ̀ alẹ́ torí ń lọ káfí ikọ́ mọ̀ yẹn.
Àkíkà.
Ọmọ kámọ́ ń jílógún.
Ó ní.
Ilẹ̀ ọ̀kàrẹ̀ ọmọ èrè máa fà. Bàbá ròde àtọrọ aṣọ.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn tí ròde a sì tọrọ ẹ̀wù.
Àkí.
Èmi ò rí èèyàn tí ó tọrọ ejò mú ròde ilé bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ kámọ́ ìlógún ọ̀kàrẹ̀ ọmọ èrè mọ́fà.
Láì ṣe yùn.
Ǹjẹ́ má ti ṣe ní mọ́kà náà ṣe nínú ilé bàbá rẹ̀ lóde tẹ̀gbá lákì.
Sọ gbọ́ bá wọn.
Ẹni ó bá rí ọ bí má ti ṣe ní mọ́kà náà ṣe nínú ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ.
Bá béèrè wò. Ee.
Bámu mi sẹ́mi sẹ́mi ò ẹ̀yà sí mọ́ mọ́dọ̀.
Sọlọ ń dá síbẹ̀ òun.
Wọ́n bá gàrà fámọ́kà ẹ̀yà mọ́ bolúmọ́.
Sọlọ ń fún yín.
Ogun òjàjàjà kókó wọn lóde tẹ̀gbárí.
Láì.
Olúmọ ń bẹ ń bẹ.
Digbí.
Ojú ò bá ti tolúmọ lóde bàbá rẹ̀, ojú ò ní tí wọ́n lé òde tẹ̀gbá láké nínú ilé yìí.
Ó ń gbádùn ẹ̀ dé.
Bá wà dákun.
Dákun.
Wọ́n èdè à kó náà wá lọ ṣe bí àjọ ń bọ̀ ni.
Ìbarapá lèmi náà wọ́n sì bọ̀.
Ẹ àwọn tó gẹṣin wọn ni mò ń sọ.
Àti ìrí wọn wọ́n bọ̀.
Wọ́n ní kọ́ kọjá. Ẹni fóònù yín mú dáadáa o, ẹni fóònù yín kẹ̀. Mo dì mú báyìí. Ẹ sábà ẹ bá ní iṣẹ́ tán kó wá jẹ́. Bàbá díẹ̀ díẹ̀ ah. Ah! Ẹ wọ ẹ jẹ́ kó mi pátápátá. Ẹ kúrò.
Ó máa rọ̀ bí wọ́n ṣe ń ṣe yìí, ó máa rọ̀. Kí ló ṣẹlẹ̀ báyìí lórí ₦200 ṣe ìyá wèrè ẹ rọra yín kiri.
Mi tìtì bàbá gbàgede ìmọ̀ máa sílé àwòṣífìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀rùn, tó bá máa lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede ìmọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyí, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV, wípé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025, ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19th April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4, ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Níbi tá a ti jẹ, tá a gbó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ òṣìlẹ̀. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí àkárí o.